Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ kókó lèyí tó wà nínú rẹ̀. Àwọn òṣìṣẹ́ ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn yóò tún bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì nílẹ̀ yìí o. Bákan náà sì tún rèé, ẹnìkan tó kọ rẹ̀ ń jẹ́ Adémọ̀kun tí ń ṣe dókítà ti sọ fún ìjọba àpapọ̀ láti tètè wọ́gilé gbígba àwọn olóṣèlú nílẹ̀ yìí láàyè láti máa kọ́ àwọn ọmọ òkè òkun lọ kàwé. Bákan náà sì tún rèé, àwọn ọ̀gá àgbà Àmọ̀tẹ́kùn ti sọ̀rọ̀ síta wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní fi oyin tòun ti ejò olóró bá àwọn agbésùmọ̀mí jà nílẹ̀ yìí. Nínú ìròyìn míì, ilé-ẹjọ́ ti gba àjọ DSS láàyè láti mú Tukur Mamu sọ́dọ̀ wọn fúngbà díẹ̀ sí i. Bákan náà sì tún rèé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ṣèṣe lẹ́yìn tí afẹ́fẹ́ gáàsì kan dún gbàmú ní ìpínlẹ̀ kan nílẹ̀ yìí. Nínú ìròyìn míì, arábìnrin kan sọ pé òun ti ṣetán báyìí láti fi kíndìnrín òun sílẹ̀ fún ọmọ Ike Ekweremadu. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Kenya ti gba ààrẹ tuntun míì báyìí, ìyẹn Ruto, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìbúra fún un. Bákan náà sì tún rèé, nínú ìròyìn ilẹ̀ òkèèrè míì, wọn yóò máa gbé òkú ọbabìnrin Elizabeth kejì lọ sí ìlú London lónìí. Nínú ìròyìn aré ìdárayá, akànṣẹ́kù bí òjò ìyẹn Anthony Joshua pẹ̀lú ẹlòmíín ìyẹn Tyson Fury ni wọn yóò máa wàákò pẹ̀lú ra wọn báyìí ní oṣù kejìlá ọdún tí a wà yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀ o, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Facebook wa, láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Ẹ má tún gbàgbé náà wípé lórí ti Instagram o, ẹ tẹ gbàgede ìmọ̀ _22, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fèròǹgbà yín síbẹ̀ o. Ẹ má wàá gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ pè wá fún ìpolówó ọjà. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn òṣìṣẹ́ lẹ́yìn tí ó jẹ́ ti ètò ìlera nílẹ̀ yìí ti ń dúnkookò mọ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé àwọn ti ṣetán báyìí láti bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì o. Ìròyìn ló ṣàfihàn wípé àwọn òṣìṣẹ́ lẹ́yìn tó jẹ́ ti ètò ìlera nílẹ̀ yìí tí a mọ̀ sí Medical and Dental Consultants Association of Nigeria, ìyẹn MDCAN, ni wọ́n ti ń sọ̀rọ̀ báyìí wípé àwọn fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lọ́sẹ̀ 2 péré láti rẹ̀ wípé wọ́n tètè dá àwọn lóhùn o, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 2 o. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ náà láti ẹnu tí ń ṣe ààrẹ wọn pátápátá, ìyẹn Dókítà Victor Makanjuola, wípé àwọn ti kọ ìwé báyìí sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń ti àwọn tí ó ní ṣe pẹ̀lú ètò ìlera nílẹ̀ yìí ní ọjọ́ Sunday o, wípé ó pọn dandan kí ìjọba òun tètè rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera kí wọ́n sì dá àwọn lóhùn o. Wọ́n pé ohun tí àwọn ń fẹ́ òun náà ni ó ní ṣe pẹ̀lú kí wọ́n tètè rí wípé wọ́n ṣe ohun tó tọ́ àyètò tó yẹ fún àwọn dókítà nílẹ̀ yìí. Wọ́n pé àwọn owó lè tí àwọn ń gbà pẹ̀lú àwọn nǹkan míì lè jẹ́ pé àwọn nílò ní ìjọba ti kọ̀ báyìí láti ṣe. Wọ́n ṣàlàyé nínú ọ̀rọ̀ wọn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà léè tó ń bẹ lókè òkun ló jẹ́ pé láti orílẹ̀-èdè Nàìjíríà gan ni wọ́n ti lọ síbẹ̀ o, látàrí kí wọ́n lè rí owó léè tó tówó láti lè fi tọ́jú ara wọn pẹ̀lú ẹbí wọn. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ náà wípé bí ìjọba àpapọ̀ bá tètè gbé ìgbésẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì náà lóní pẹrẹwu. Ẹnìkan tí ó jẹ́ dókítà lókè òkun, ìyẹn Adémokùn, ló ti wí fún ìjọba àpapọ̀ báyìí láti tètè wọ́gi lé ìlànà lẹ́yìn tí ó gba àwọn ọmọ olóṣèlú láàyè nílẹ̀ yìí láti lọ́ọ́ máa rè kàwé lókè òkun. Ìròyìn ṣàlàyé wípé dókítà kan lẹ́yìn tó ń bẹ lókè òkun, ìyẹn Dókítà Tọ̀mí Adémokùn, ló ti ń wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí báyìí láti tètè gbé òfin kan kalẹ̀ lẹ́yìn tí yóò máa gbégi dínà kí àwọn ọmọ olóṣèlú nílẹ̀ yìí lọ́ọ́ máa kọ́ ẹ̀kọ́ lókè òkun. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà wípé bí wọ́n bá ṣe èyí, gbé ìgbésẹ̀ irú èyí, kò ní jẹ́ kí àwọn ọmọ olóṣèlú náà pẹ̀lú àwọn olóṣèlú náà máa rí ohun tó ní ṣe pẹ̀lú ìlera gbà lókè òkun. Ó pé bí àwọn tó jẹ́ olóṣèlú náà, bí wọn kò bá rí ètò ìlera gbà lókè òkun, wọn yóò tètè gbájúmọ́ ètò ìlera torílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà wípé ohunkóhun lẹ́yìn tí àwọn adarí orílẹ̀-èdè yìí bá ṣe, ohun gan ni káwọn náà máa jẹ mùkúntù rẹ̀, kí wọ́n yéé máa lọ sókè òkun mọ́ láti lọ́ọ́ máa jẹ ìgbádùn ohun tí àwọn tó ń bẹ ńbẹ̀ ti jìyà fún. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà wípé kódà ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn dókítà lẹ́yìn tí ó jẹ́ tọmọ Nàìjíríà ló pọ̀jù lókè òkun báyìí, látàrí bí ìjọba àpapọ̀ ti ṣe kọ̀ láti ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ. Adémọkùn ọ̀hún ló tún jẹ́ igbákejì ààrẹ fún àwọn tí ó jẹ́ ọmọ Nàìjíríà lẹ́yìn tí ó ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Ìròyìn ṣàlàyé pé dókítà ọ̀hún wá ń rọ ìjọba àpapọ̀ báyìí láti tètè gbé ìgbésẹ̀ kórílẹ̀‐èdè wa Nàìjíríà kó lè tètè padà bọ́ sípò. Nínú ìròyìn míì, ikọ̀ Àmọ̀tẹ́kùn ti fọ̀rọ̀ léde báyìí wípé àwọn ti ṣetán láti bá àwọn tó jẹ́ agbésùmọ̀mí wọ̀yá àjà pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ejò àti oyin. Ìròyìn ṣàlàyé wípé ọ̀gá àgbà Àmọ̀tẹ́kùn lẹ́yìn tó ń bẹ ní ìlú Ọ̀yọ́ ti fọ̀rọ̀ léde, ìyẹn Kúnlé Tògún, wípé òun ti tán báyìí láti rí wípé àwọn wọ̀yá àjà lẹ́yìn tí yóò gbóná gidigidi pẹ̀lú àwọn agbésùmọ̀mí láti máa lo ohun tó ní ṣe pẹ̀lú oyin àti ejò léyìí tó jẹ́ wípé yóò máa ṣọ́ wọn lábàádì. Ó sọ̀rọ̀ náà ní ìgbà tí ó ń sọ̀rọ̀ kan tí ó sì ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ kan ní ibì kan tí a mọ̀ sí Òkè Ògùn Development Consultative Forum léyìí tí ó ń bẹ ní Òtú ní ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà sọ̀rọ̀ wípé yóò dáa kí ìjọba àpapọ̀ bá lè gba àwọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn láàyè láti máa lo ìbọn léyìí tó jẹ́ wípé wọn yóò máa fi gbógun ti àwọn agbésùmọ̀mí nílẹ̀ yìí. Ìròyìn náà ṣàlàyé tẹ̀síwájú wípé àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún ló ti pọ̀ báyìí nílẹ̀ Yorùbá, tó sì jẹ́ wípé wọ́n ń gbé ìbọn léyìí tó jẹ́ wípé àwọn tí ó jẹ́ Àmọ̀tẹ́kùn wọn kò láǹfààní láti gbé o. Wọ́n ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú míì léyìí tí ó súnmọ́ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé àwọn agbésùmọ̀mí náà ti wà ń bẹ̀ tí wọ́n sì ń gbabẹ̀ wọ orílẹ̀-èdè wa Nàìjíríà láti wá ṣọṣẹ́ o. Ó tẹ̀síwájú wípé àkókò COVID-19 ọ̀hún ló fi àǹfààní wọn náà wọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó wá ń ṣàlàyé báyìí wípé àwọn tó jẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ti tán láti lọ sí àwọn apá àbìkan láti lọ rí bá àwọn tí ó jẹ́ apẹran nínú igbó bẹ̀ kí wọ́n tètè bá àwọn ràn wọ́n lọ́wọ́, kí wọ́n lè máa fi oyin tòun ti àwọn tó ní ṣe pẹ̀lú ejò láti bá àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún wọ̀yá àjà. Ilé-ẹjọ́ kan mà ti fún àwọn àjọ DSS ní àǹfààní báyìí tòun tagbára láti tún mú Túkọ̀ Màmú dáadáa kí wọ́n sì fi sí àkàtà wọn. Ìròyìn ti ṣàlàyé wípé ilé-ẹjọ́ kan léyìí tó jẹ́ ilé-ẹjọ́ gíga tó ń bẹ lólùlùwà Àbújá ni wọ́n ti fún àjọ DSS láǹfààní báyìí láti rí wípé wọ́n tọ́jú Túkọ̀ Màmú sí abẹ́ àkàlà wọn fún odidi 60 ọjọ́. Ìròyìn ṣàlàyé báyìí wípé àjọ kan léyìí tó jẹ́ DSS ni wọ́n ti gbé ẹjọ́ kan relé ẹjọ́ lónìí tí lánàá, tí ilé ẹjọ́ ọ̀hún sì wá ń fún wọn láǹfààní báyìí láti rí wípé wọ́n fi Túkọ̀ Màmú náà sí àkàtà wọn kí wọ́n lè tún máa ṣe ohun tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ìwádìí lórí Túkọ̀ Màmú náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Túkọ̀ Màmú ọ̀hún òun gan ló ń bẹ láàrin ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n wá pẹ̀lú àwọn agbésùmọ̀mí Léè tó jẹ́ wípé níṣe ni wọ́n jí àwọn kan léè tó ń bẹ nínú ọkọ̀ ojú irin, ìyẹn lójúnà Kaduna sí Àbújá, tó sì ń gbìyànjú láti gba àwọn èèyàn sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí náà. Ṣùgbọ́n ìròyìn ṣàlàyé lẹ́nujọ́ mẹ́ta yìí wípé ọwọ́ tẹ Tukur Mamu náà, ìyẹn ní orílẹ̀-èdè Egypt, tí wọ́n sì dá padà sílẹ̀ Nàìjíríà o. Ìròyìn wọn àtẹ̀wájú wípé lẹ́yìn rẹ̀yìn, àjọ DSS fọwọ́ bá ní ìlú Kano, léè tó jẹ́ pé látìgbà náà ló ti ń bẹ lákàtà wọn. Tẹ́ ẹ̀ bá tún gbàgbé, àjọ DSS náà tún sọ̀rọ̀ síta láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ ilé-iṣẹ́ náà, ìyẹn Peter Afunanya, wípé kí àwọn kan mọ ohun tán yóò máa sọ, wípé kí wọ́n fẹ́ àwọn sílẹ̀ láti ṣe ìwádìí léè tó yẹ kí àwọn ṣe o. Lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àjọ DSS ọ̀hún ni wọ́n ti fún lágbára láti mú Tukur Mamu ọ̀hún sí àkàtà wọn fún 60 ọjọ́. Nínú ìròyìn míì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ṣèṣe báyìí tí ilé sì ti jóná ní ìpínlẹ̀ Jigawa látàrí bí afẹ́fẹ́ gáàsì kan ti dúgbàmù níbẹ̀ o. Ìròyìn ti ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan ni wọ́n máa ti ṣèṣe báyìí lẹ́yìn ìgbà tí afẹ́fẹ́ gáàsì kan ṣàṣàdédé dúgbàmù níbẹ̀ o ní agbègbè tí a mọ̀ sí Bùbúrà, ìyẹn ní ìpínlẹ̀ Jigawa o. Ìròyìn ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ ní alẹ́ àná, léè tó jẹ́ wípé ó mú ọ̀pọ̀lọpọ̀ kí ilé kí ó sì jóná púpọ̀ púpọ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ṣàgbẹnusọ fún àjọ Nigeria Security and Civil Defence Corps, ìyẹn NSCDC, èyí tó ń bẹ ní Jigawa, Adamu Shehu, ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ ọ́ ní àárọ̀ òní, tó sì jẹ́ wípé ó sì mú wàhálà bá àwọn tó jẹ́ olùgbé ibẹ̀. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ṣèṣe tí ilé sì jóná ń bẹ̀. Wọ́n pé lóòótọ́ ẹnikẹ́ni ò padà gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ náà o, ṣùgbọ́n àwọn tó ṣèṣe ọ̀hún ni wọ́n ti kó lọ sí ilé ìwòsàn báyìí láti máa gba ìtọ́jú níbẹ̀ o. Wọ́n pé wàhálà náà ṣẹ̀ lẹ́yìn ìgbà tí ohun ibi sìlíndà kan léyìí tí wọ́n kó afẹ́fẹ́ gáàsì sí ṣàdédé dùgbàmù níbẹ̀ o. Nínú ìròyìn míì, arábìnrin kan mà ti fọ̀rọ̀ síta báyìí pé òun ti ṣetán láti fi kíndìnrín òun sílẹ̀ fún ọmọ Ike Ekweremadu. Ìròyìn ti ṣàlàyé wípé arábìnrin kan lẹ́yìn tí ò ju ọmọ ọdún 26 lọ ni ó ti sọ wípé òun ti ṣetán báyìí láti fi kíndìnrín ọ̀hún lẹ̀ o. Arábìnrin ọ̀hún ni a mọ̀ sí Anastasia Michael, tí ò ju ọmọ ọdún 24 lọ, ló sọ wípé òun ti ṣetán báyìí nínú lẹ́tà lẹ́yìn tí ó fi ránṣẹ́ sí ọmọ sẹ́nẹ́tọ̀ Ekweremadu, ìyẹn Sonia, wípé òun ti ṣetán láti fi kíndìnrín òun fèrè wípé arábìnrin ọ̀hún kò padà gbẹ́mìí mì. Èyí ló wáyé lẹ́yìn ìgbà tí Sonia Ekweremadu ọ̀hún ti kọ lẹ́tà ránṣẹ́ sáwọn ọmọ Nàìjíríà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wípé kí wọ́n ṣàánú òun, kí wọ́n sì fóun ní kíndìnrín kóun má bàa bábẹ̀ lọ. Arábìnrin ọ̀hún ló wá ń sọ wípé bí àwọn ẹbí Sonia ọ̀hún kò bá lè gbálẹ̀, òun Anastasia ṣetán láti fi kíndìnrín òun sílẹ̀. Bẹ́ẹ̀ sì ló ní pé òun ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ síbi tí ẹkùn fi ránṣẹ́ sí, kó sì jẹ́ wípé òun dúró de kọ́pì òun fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú kí wọ́n yọ kíndìnrín òun fún ọmọ Ike Ekweremadu náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Kenya ti gba ààrẹ tuntun báyìí lẹ́yìn tí wọ́n ń pè ní Ruto. Ìròyìn ti ṣàlàyé wípé ẹni ààrẹ tuntun fórílẹ̀-èdè Kenya òun náà ni William Samoei Ruto, lẹ́yìn tó jẹ́ wípé wọ́n ti fi ọwọ́ sí ìwé báyìí lónìí tí wọ́n sì ti pè é gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ náà o. A gbọ́ wípé èní gan ni wọ́n tún ṣe ìbúra fún níbẹ̀ ní ibì kan tí a mọ̀ sí Kasarani lẹ́yìn tó ń bẹ ní Kenya o. A gbọ́ wípé ẹni tí ń ṣe adájọ́ àgbà fórílẹ̀-èdè náà, ìyẹn Martha Koome, òun gan ni ó ṣe ìbúra náà fún ní òní, tó sì jẹ́ wípé ní ibi tó tá a mọ̀ sí pápá ìṣeré kan lẹ́yìn tí a mọ̀ sí Moi International Sports gan ni wọ́n ti ṣe ìbúra náà o. A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà níbẹ̀ tí wọ́n sì ń dunnú lẹ́yìn ìgbà tí ẹni tí ń ṣe Ruto òun gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí ààrẹ tuntun torílẹ̀-èdè náà. Ròyìn ṣàlàyé pé Ruto ọ̀hún ló padà fọwọ́ sí ìwé gẹ́gẹ́ bí ààrẹ tí gbogbo àwọn èèyàn sì ń rí pátápátá.
Ìròyìn wa ṣàlàyé síwájú sí wípé ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, òun náà bẹ níbẹ̀ o láti rí wípé ó wà níbi tí wọ́n ti ń ṣe ìbúra fún ààrẹ tuntun náà. Ìròyìn ṣàlàyé wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún Yẹmí Ọ̀ṣínbàjò náà, òun ló fi ìròyìn náà léde wípé igbákejì ààrẹ nílẹ̀ yìí ti wà lórílẹ̀‐èdè Kenya o láti rí wípé ó wà níbi tí wọ́n ti ń ṣe ìbúra fún ààrẹ tuntun torílẹ̀‐èdè náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè míì, wọn yóò gbé ọbabìnrin Elizabeth ẹlẹ́ẹ̀kejì lọ sí London o. Ìròyìn ṣàlàyé wípé òkú ọbabìnrin Elizabeth ẹlẹ́ẹ̀kejì ni wọn yóò máa gbé lọ sí London lónìí báyìí, lẹ́yìn ọjọ́ kan tó jẹ́ wípé wọ́n ti gbé òkú náà lọ sí Edinburgh ní inú ṣọ́ọ̀ṣì kan, léyìí tó jẹ́ pé àwọn ọmọ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ti wo ìyá náà tí wọ́n sì ti ṣe àìsùn fún ní àná mọ́júmọ́ òní. Ìròyìn wọn wá ṣàlàyé báyìí wípé arábìnrin náà ni ó jẹ́ wípé wọn yóò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe fún un. Wọ́n pé àwọn ọmọ rẹ̀, ìyẹn Charles, Anne, Andrew àti Edward, ni wọ́n ti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe lóru mọ́júmọ́ sí orí ìdíyà náà, níbi tó jẹ́ pé wọ́n ti ń bu ọlá fún màmá náà o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wà níbẹ̀ láti bu ọlá fún màmá náà lẹ́yìn tí ó ti rìn wàyẹ̀ àṣà. Wọ́n pé lọ́wọ́ kan náà báyìí nínú ìròyìn ọ̀hún ni wọ́n ti sọ wípé lẹ́yìn ọ̀rẹyìn wọn yóò gbé òkú náà lọ sí ìlú London láti ṣe ohun tó kọ̀ àti èyí tó yẹ. Wọ́n pé nígbà tí wọ́n máa yóò gbé sí London ọ̀hún, wọ́n pé ibì kan tí a mọ̀ sí Westminster, léyìí tó yẹ pé àwọn ọmọ ogun nílẹ̀ náà ni wọn yóò ti máa rí o, sì jẹ́ wípé yóò wà níbẹ̀ tí di ọjọ́ 19 nínú oṣù yìí kó di pé wọn yóò ṣe ohun tó kàn. Nínú ìròyìn aré ìdárayá, akẹ̀ṣọ́kù bí òjò, ìyẹn Anthony Joshua tó ń ti Tyson Fury ni wọn yóò máa wákò pẹ̀lú àwọn báyìí. A gbọ́ wípé Anthony Joshua lòun gan ló ti gbà báyìí láti wákò báyìí pẹ̀lú Tyson Fury o, láti rí wípé wọ́n jà ní ọjọ́ 3 oṣù kejìlá ọdún tí a wà yìí. Ìròyìn ṣàlàyé wípé àwọn méjèèjì ọ̀hún ni wọn yóò máa wákò láti gba àmì ẹ̀yẹ WBC kan, léyìí tó yẹ pé ó ṣe pàtàkì kí wọ́n gbà ó. A gbọ́ wípé àárẹ̀ ọ̀hún ni yóò máa wáyé ní pápá àṣẹrẹ Principality léyìí tó ń bẹ ní Cardiff. Joshua ọ̀hún, tẹ̀ bá gbàgbé, òun ló pàdánù àmì ẹ̀yẹ rẹ̀ sọ́wọ́ Oleksandr Usyk, léyìí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Ukraine lọ́dún tó kọjá, tó sì tún ṣe bẹ́ẹ̀ lóṣù tó kọjá. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Bákan náà lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má tún gbàgbé bákan náà lórí ti Instagram wa láti tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà sì tún rè nọ́mbà kan lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ gbìyànjú láti pè wá fún ìpolówó ọjà. Kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó léyìí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn òṣìṣẹ́ ìlera sọ pé àwọn ti tán báyìí láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì bí ìjọba àpapọ̀ bá kọ̀ láti dá wọn lóhùn. Dókítà kan tí a mọ̀ sí Adémọkùn ti ń sọ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tètè wá nǹkan ṣe sí kí wọ́n sì rí i pé wọ́n yọwọ́ kílà ń kó àwọn ọmọ olóṣèlú kúrò nípa kíkàwé lókè òkun. Àtúmọ̀wá fún yín wípé àwọn Àmọ̀tẹ́kùn sọ wípé àwọn ṣetán báyìí láti máa fi oyin tòun ti ejò bá àwọn agbésùmọ̀mí jà nílẹ̀ yìí. Àtúmọ̀wá fún yín nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé orílẹ̀-èdè Kenya ni wọ́n ti gba ààrẹ tuntun Ruto báyìí. Àmúwá fún yín nínú ìròyìn ààrẹ ìdárayá wípé abẹ̀ṣẹ́kù bí òjò kan, ìyẹn Anthony Joshua, ni yóò máa wà kó báyìí pẹ̀lú Tyson Fury ní oṣù kejìlá ọdún tí a wà yìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fèrè tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.